Ẹ ǹlẹ́ ń bẹ̀ ọ́n, ẹ sì káàbọ̀ sí àkànṣe ìsọjí kárí ayé GCK ojoojúmọ́, níbi tí a ti mọ rírì Kristi àti àbùdá ìfẹ́ rẹ̀. Ọlọ́run ti fi agbára rẹ̀ hàn nínú àwọn ìsọjí tí a ṣe sẹ́yìn kọjá. Darapọ̀ lónìí bí a ti ń wo irú ẹni tí Kristi ṣe gan-an. Kọ́kọ́rọ́ sí ìjẹgàba ní jíjẹ́ olóòótọ́ ọkàn. Ìjẹgàba wo ni à ń sọ nípa rẹ̀? Ìjẹgàba tí ń múni borí gbòǹgbò ẹ̀ṣẹ̀ àti ìdíbàjẹ́. Ọkàn tó jó lóòótọ́ tó ronúpìwàdà ni ó ṣẹ́gun ara àti ẹ̀ṣẹ̀ pẹ̀lú. Bíbélì ni ìwé ìfẹ́ tó ń ṣàfihàn ìjólóòótọ́ àti àbùdá Ọlọ́run. Ó jẹ́ kí a mọ̀ bí a ti lè gbé ìgbé ayé tí ń ṣẹ́gun ẹ̀ṣẹ̀. Tẹ́tí sílẹ̀ bí a ti gbọ́ ìwàásù láti ẹnu olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé W.F. Kúmúyì nípa ipa ọ̀nà sí ìjẹgàba.
Àìsáyà orí 26 ẹsẹ̀ 13, Olúwa Ọlọ́run wa, àwọn olúwa mìíràn lẹ́yìn rẹ ti jọba lórí wa. Ẹ wo èdè yìí, gbọ́ ìkéde yìí: Olúwa ọlẹ́dàá wa, Olúwa Ọlọ́run wa, Olúwa olùràpadà wa, àwọn olúwa mìíràn lẹ́yìn rẹ ti jọba lórí wa. Ẹ ronú nípa ayé rẹ. Ṣé bí Jóòbù ṣe sọ, èmi kò ní fi ẹ̀ṣẹ̀ mi pamọ́ sórí dáàbòbò Olúwa Ọlọ́run wa. Àwọn olúwa mìíràn lẹ́yìn rẹ ti jọba lórí wa. Ọtí líle ó ti jọba lórí àwọn mìíràn. Ìṣekúṣe ó ti jọba lórí àwọn mìíràn. Ìdíbàjẹ́ ó ti jọba. Nígbà tí wọ́n bá ń jí owó ìjọba, wọ́n ń jí owó àwọn aládùúgbò wọn, wọ́n ń jí owó, olè jíjà ó ti jọba lórí àwọn mìíràn. Àti fún àwọn mìíràn ẹ̀wẹ̀, ojú kòkòrò ó ti ń jọba lórí wọn. Olúwa Ọlọ́run wa, àwọn olúwa mìíràn lẹ́yìn rẹ ti jọba lórí wa. Ìfẹ́kúfẹ̀ẹ́ ó ti ń jọba lórí àwọn mìíràn. Irọ́ pípa, èké ṣíṣe ó ti ń jọba lórí wọn. Ìfẹ́kúfẹ̀ẹ́ ó ti ń jọba lórí wọn. Olúwa Ọlọ́run wa, tó a bá jẹ́ lóòótọ́ bẹ́ẹ̀, tí a tọ̀ Olúwa wá pẹ̀lú ọkàn tó ṣípayá, tá a sì pẹ̀lú ìjólóòótọ́, tá a wí pé eléyìí ni tá a mọ̀, àwọn olúwa mìíràn ó ti ń jọba lẹ́yìn lórí wa, ṣùgbọ́n a fẹ́ yí padà, ṣùgbọ́n a fẹ́ ní ìrònú pìwàdà pátápátá, ṣùgbọ́n à ń wá ìmúpadàbọ̀sípò, ṣùgbọ́n nípa rẹ nìkan ni àwa ó dá orúkọ rẹ sọ. Àwọn bẹ́ẹ̀ ni tí wọ́n ń béèrè fún ìgbé ayé tó yí padà, ọkàn tó yí padà, wọ́n sì ń fẹ́ òòjọ́ ìjẹgàba àkọ́kọ́ tọ́lọ́run dá Ádámù àti Éfà fún. Lálẹ́ yìí, o lè ní ojúlówó ìjẹgàba yẹn. Torí báwo ni yóò ṣe ṣẹlẹ̀? Iṣẹ́ àwọn àpòstélì orí 3 ẹsẹ̀ 19, ìṣe orí 3. Nítorí náà ẹ ronúpìwàdà. Ẹ̀rí òfẹ́ ìjẹgàba, ọ̀fẹ́ ìgbé ayé ọ̀tun, ronúpìwàdà. Nítorí náà ẹ ronúpìwàdà. Òǹfẹ́ àṣẹ lórí gbogbo ìwà ìkà, ìwà ibi nínú ayé. Nítorí náà ẹ ronúpìwàdà kí èsì tún yí padà. Jẹ́ kí n rán yín létí ohun mẹ́ta. Àkọ́kọ́, a dá ọ fún ìjẹgàba. Èkejì, ìdíbàjẹ́ ó mú kéèyàn pàdánù ìjẹgàba. Ìkẹta, ìyípadà ọkàn láti lè ní àti láti gba ìjọba yẹn padà. Lálẹ́ yìí, wàá jẹ gàba lórí ẹ̀ṣẹ̀. Lálẹ́ yìí, wàá jẹ gàba lórí àìsàn. Lálẹ́ yìí, wàá jẹ gàba lórí gbogbo agbára àti ìkọlùkọgbà àti ìpọ́njú Sátánì lórúkọ Jésù. Pípé, pípé pátápátá.
A lè rí kọ́kọ́rọ́ láti jẹ gàba gbà pẹ̀lú ọkàn tòótọ́, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ ò fún yàn láàyè Láti ní ìrírí ìjẹgàba yìí. Bẹ́ẹ̀ àǹfààní pọ̀ tá a lè rí bí kọ́kọ́rọ́ yìí bá lè tẹ̀ wá lọ́wọ́. Jẹ́ ká tẹ́tí sí Olùṣọ́ Àgùntàn Kúmúyì bí wọ́n ṣe máa fi ọ̀nà hàn wá láti jẹgàba lórí gbogbo àyídáyidá ayé.
Àwọn èèyàn tí yóò wá tí wọ́n wí pé Olúwa mò ń bọ̀, Olúwa mò ń bọ̀. Bó ṣe sọ wípé ẹ torí náà ẹ ronú pé wàdà, wọ́n fẹ́ àṣẹ, agbára, ìjẹgàba, wọ́n sì ń fẹ́ òmìnira pátápátá. Nítorí náà tó bá jẹ́ pé n tó fẹ́ nìyẹn, nítorí náà ẹ ronú pìwàdà kí ẹ sì tún yí padà kí a lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́. Yóò mú ohun tá a fi ń pa nǹkan rẹ́, ní tá a fi ń fagilé nǹkan, tá a fi ń pa nǹkan rẹ́, yóò pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ rẹ́. Wípé a ò ní rántí wọn sí ọ mọ́. Ohun tó ń retí nìyí, tó sì fẹ́ kó o ṣe nìyẹn. Ohun tí Olúwa fẹ́ ṣe nìyí, ohun tó ṣètò láti ṣe nìyí fún olúkúlùkù tí ó bá wo ayé wọn. Olúwa sì ń béèrè lọ́wọ́ wọn wípé níbo ni ìwọ wà? Orúkọ rẹ kọ́ ni Ádámù, ṣùgbọ́n ó ń béèrè orúkọ rẹ pé níbo ló wà. Ó bá sọ pé torí náà ronúpìwàdà kí a lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́. Yóò ṣe o. Mo ní yóò ṣe é. Báyìí, ó ní àwọn àkọ́kọ́, ohun àgbàyanu, ohun tó lógo tọ́lọ́run fẹ́ ṣe. Ó fẹ́ kí ìwọ kí o ní ẹ̀dá òdodo rẹ̀ lẹ́ẹ̀kan sí i, ẹ̀dá rẹ̀, ẹ̀dá òdodo rẹ̀, ẹ̀dá mímọ́ rẹ̀. Nítorí kò fẹ́ ẹ̀ṣẹ̀ nínú ayé wa. Ó fẹ́ kí ẹ̀dá òun kó wà nínú ayé wa. Ó fẹ́ kí àwòrán òun kó wà nínú wa, pé yóò wá, yóò sì wá mú àìṣedéédè rẹ kúrò nígbà tí àkókò ìtura bá dé, tí àkókò ìtura yóò sì dé láti iwájú Olúwa wá. Ní ẹsẹ̀ 26, 26, ó ní nígbà tí Ọlọ́run jí ọmọ Jésù ọmọ rẹ̀ dìde, ó kọ́ rán sí yín láti bùsí fún yín nípa yíyí olúkúlùkù yín padà, nípa yíyí olúkúlùkù yín padà. Wo eléyìí, kíyèsí eléyìí, nípa yíyí olúkúlùkù yín padà kúrò nínú ìwà búburú rẹ̀. Ní àṣálẹ́ yìí, àṣálẹ́ rẹ̀ ni. Bí o ṣe ń gbẹ́kẹ̀lé Olúwa, bó o ṣe ń gbàgbọ́ nínú Olúwa, ìgbàlà yóò wọlé wá. Bí o ṣe ń gbàgbọ́ nínú Olúwa, ìjẹgàba ìjọba yóò wá sínú ayé rẹ lẹ́ẹ̀kan sí lórúkọ Jésù. Gbogbo ohun tó jẹ́ ibi tí ó ti jẹgàba nínú ayé rẹ, tó ti rìn ọ́ mọ́lẹ̀, tó dàbẹ́ ni pé ó ti fẹ́ tì ọ́ lọ sínú ibi tán yìí, Olúwa yóò já agbára ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé rẹ lónìí lórúkọ Jésù.
Jíjẹ gàba yìí jẹ́ ọ̀fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Eléyìí bẹ̀rẹ̀ pẹ̀lú ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀. Ìgbàlà ní ọ̀nà àkọ́kọ́ láti bá Ọlọ́run rìn. Ọlọ́run fẹ́ láti gbà ọ́ là. Jẹ́ ká darapọ̀ mọ́ olùṣọ́ àgùntàn bí wọ́n ṣe máa darí wa sí ọ̀nà ìgbàlà.
Bàbá, ní orúkọ Jésù, Olúwa àti olùgbàlà wa, ẹni tó kú fún wa lórí igi àgbélébùú ní Calvary, a tọ̀ yín wá, à ń gbàgbọ́, a gbàgbọ́ nínú àwọn ìlérí tí ẹ ti fi fún ni pé ẹnikẹ́ni tí ó bá tọ̀ yín wá nínú ìrònúpìwàdà, ẹ kì yóò tánù. À ń béèrè Olúwa wípé gbogbo àwọn tó ti wá yìí, ẹ dárí àwọn ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n ní orúkọ Jésù. Ẹ mú ìdálẹ́bi wọn kúrò, ẹ mú ẹ̀bi ẹ̀ṣẹ̀ wọn kúrò, kí ẹ sì fún wọn ní agbára ti ìgbé ayé ọ̀tun ní orúkọ Jésù. Ẹ mú ìjìyà ẹ̀ṣẹ̀ wọn kúrò, kí ẹ sì fún wọn ní àlàáfíà nínú ọkàn àti ìṣẹ́gun lórí gbogbo ìwà ibi àtẹ̀yìnwá ní orúkọ Jésù. Olúwa, ẹ ṣeun, ẹ ṣeun Olúwa, a mọ̀ pé ti dá wa lóhùn. Ẹ jẹ́ kí wọ́n ní ìdánilójú ìgbàlà yín nísinsìnyí ní orúkọ Jésù ní a gbàdúrà. Ẹ na ọwọ́ yẹn sókè kí ẹ sì gbé ọwọ́ kejì sí ibi tí ẹ ti ní ìṣòro. Nǹkan yẹn, àìsàn yẹn, ìrora yẹn, gbogbo rẹ̀ yóò sì pòórá ní àgọ́ ara rẹ̀. Bàbá, ní orúkọ Jésù, A dúpẹ́ lọ́wọ́ yín, Olúwa, nítorí ohun tí ẹ lè ṣe àti tí ẹ ṣètò láti ṣe àti tí ẹ ti ṣèlérí pé ó ṣe. À ń béèrè, Olúwa, wípé kí ẹ fọwọ́ kan ayé ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí ní orúkọ Jésù. Ẹ fi agbára yín hàn, ẹ fi àṣẹ yín hàn, ẹ fi ìjọba àti ìjẹgàba yín lórí àìsàn, lórí Sátánì àti lórí gbogbo agbára búburú ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà, níbi tí àìsàn bá wà, ìlera yóò padà síbẹ̀. Níbi tí nǹkan kankan ti díbàjẹ́, tó ti bàjẹ́, egungun tó ṣẹ́ni ní gbogbo èyíkéyìí ara wọn nísinsìnyí, ẹ dá ìlera padà síbẹ̀ lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé kẹ́ ẹ gbá ọwọ́ Sátánì dànù kúrò ní ara olókólókò báyìí ní orúkọ Jésù. Níhìn yìí, lọ́hùn yẹn, lórí rédíò, lórí tẹlifíṣàn, ní níbikíbi, níbi gbogbo tí wọ́n ti ń wò ó lórí ẹ̀rọ ayélujára ní orílẹ̀-èdè èyíkéyìí, Olúwa, fagbára yín hàn kí ẹ sì pa iṣẹ́ ìṣùrun. Olúwa, mo gbàdúrà, àmójú tó ti fọ́ yẹn, ẹ jẹ́ kó là báyìí lórúkọ Jésù. Etí tó di àti ahọ́n tí ò lè sọ̀rọ̀, ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórúkọ Jésù. Àwọn tí a sì ya rọ, àwọn tí wọ́n ní arúmọléegun, ìṣòro tó wù kó jẹ́, àìlera tó wù kó jẹ́ nínú ìrìn wọn, ní ẹsẹ̀ wọn, ẹ jẹ́ kí ìlera yìí kó wá báyìí, kẹ́ ẹ mú wọn ládàá lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ibikíbi tó bá wú, bóyá kánsà ni o, tàbí ẹ mú gbogbo rẹ̀ kúrò, kẹ́ ẹ mú wọn ládàá lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ìṣòro kíṣòro, ìrora kíṣòro, àìsàn káìsàn, orúkọ tó wù kó mọ̀ jẹ́, wọn ó tẹríba ní abẹ́ orúkọ Jésù Kristi nísinsìnyí. Ìjẹgàba ní ibi gbogbo, ìmúláradá ní ibi gbogbo, ìdáǹdè ní ibi gbogbo, iṣẹ́ ìyanu ní ibi gbogbo fún olúkúlùkù. Olúwa, gbàdúrà wípé láti ọwọ́ àlàáfíà, láti iwájú, látẹ̀rín, ní ibi gbogbo, Olúwa, ẹ fìdí iṣẹ́ ìyanu náà múlẹ̀ lọ́nà ìyanu báyìí. Olúwa, ẹ ṣé nítorí pé àmọ́ pé ti dá wa lóhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Olúwa ó ti dáhùn ní orúkọ Jésù. Ẹ yẹ ara yín wò, ẹ ó sì rí wípé iṣẹ́ ìyanu ti ìdáǹdè ó ti wà níbẹ̀ náà.
A dúpẹ́ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. Ó sì dá wa lójú wípé ẹ ti rí ọ̀tọ̀ọ̀tọ̀ ìbùkún gbà. À ń rọ̀ yín, ẹ fojú sọ́nà fún àtẹ̀jáde mìíràn èyí tó jáde lórí fídíò yìí.
Ẹ má gbàgbé láti ṣàjọpín ẹ̀rí yín àti ìrírí yín lórí àwọn fídíò yìí lórí ẹ̀rọ ayélujára wa gbogbo àti pàápàá jùlọ lórí www.dclm.org/connect. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, kí ẹ sì jẹ́ kí dídí ọ̀run jẹ́ ìlépa yín. Ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tó ń bọ̀ lọ́nà o. Ẹ jẹ́ alábàápín ìbùkún Ọlọ́run nínú àwọn ètò yìí. Ọlọ́run yóò bùkún fún yín lọ́pọ̀lọpọ̀. A dúpẹ́.